Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní bí mo bá jí lòwúrọ̀ kùtùkùtù, máa dorí mi mú, màá wá sọ pé mo ṣoríire o. Màá tún wá dúpẹ́ lọ́wọ́ orí ẹlẹ́dàá mi pé mo dúpẹ́, nítorí pé Ọlọ́run ọba òun náà ló jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti rí àkàsọ̀ mẹ́fà àkọ́kọ́ ní ọdún 2022. Àti wá bọ́ sí àkàsọ̀ mẹ́fà ètò gbẹ̀yìn ní ọdún 2022. Ìyẹn ni pé òní ni ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2022. Ah, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, lálá ti lù, kútúpú ti wú, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tó ṣẹlẹ̀, àwọn tí ìṣẹ̀lẹ̀ tán bá ìṣẹ̀lẹ̀ láabi lọ, àdúrà wa ni pé Ọlọ́run á jẹ́ kí wájú tó kọjú sí kó dára, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ náà, Ọlọ́ọ̀bẹ Lódùmarè á bá wọn mójútó lé. Ẹ̀rọ pé wọ́n dẹ̀ jẹ́ pé ẹ̀yà ara ló pè wọ́n níjà lọ́lọ́kùn òjọ̀kan ní Ọlọ́run ọba ó kúkú ní spare part lọ́wọ́, ó lè bá wa yí padà. Àti gbọ́ nínú ẹ̀rí àwọn kọ̀ọ̀kan yìí pé SS ni wọ́n, Ọlọ́run sì yí padà sí AA. Àti gbọ́ nínú ẹ̀rí wọn, ẹni tó jẹ́ HIV positive gangan, Ọlọ́run ti yí padà. Ẹ̀ àṣà ń gbọ́ àwọn ẹ̀rí kàǹkàkàǹkà tó jẹ́ pé ó ń jáde kàkàkiri. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sí orí ètò Ká Sálàyé lónìí, ọjọ́ kìíní nínú oṣù keje ọdún 2022. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tètè mi, kò yí padà. Mo sọ pé tó bá di Friday níyìí, tó jẹ́ Friday tó jẹ́jọ́ kìíní nínú oṣù, Friday àkọ́kọ́ nínú oṣù keje, yí pé máa sọ orúkọ mi ní àkókò yìí. Orúkọ mi ṣì wà bó ṣe wà o, ṣùgbọ́n ẹ ṣe àwọn pé àwa alálàájì ẹ sọ pé ẹ wá wẹ́ fọkàn balẹ̀, tó tí ilé yàrá fi kú ọ̀la táwọn bá ti gàràfà, mo sì lè wọ Mẹ́kà Mẹ́dínà náà. Kí ló dé tí ilé yàrá táwọn bá ti gàràfà, mo sì láǹfààní àti wọlé ẹ? Torí ẹ ṣe òkò mélòó náà nìkan máa sọ àsìtánì, òkò 21 lèmi kó dání báyìí. Mo fẹ́ sọ ti bàbá mi, mo fẹ́ sọ ti ìyá mi, máa sọ tara mi gangan. 21 lòkò tí wọ́n kọ́ lọ, nítorí túmọ̀ sí pé mo wá sọ̀rọ̀ pé lórí ètò lẹ́ni Friday, àǹfààní wà fẹ́yìn ara lé láti tún pè mí lórúkọ yẹn ní Friday ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ní sọ̀kò pé àlàjà, bẹ́ẹ̀ ni sọ̀kò pé àlàjà, òkò tí máa sọ báyìí kó àṣetánì. Àṣetánì gan pariwo pé bóyá tí bá sọ yìí ló máa fi sọ pé òun jẹ́wọ́, òun juwọ́ jùsẹ̀ fún Ọlọ́run ọba. Ó ṣeé ṣe Sàtánì náà lè sọ pé òun ò ṣe jàgídíjàgan mọ́, òun ò ṣe wàhálà mọ́. Ó ṣeé ṣe náà, ó possible yà, mo mọ̀, ó dá mi lójú ni ìbọn Ọlọ́run ọba ọba wa yìí náà ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀ẹ́yà yìí lónìí ọjọ́ Friday, lọ́lọ́kan òjọ̀kan ni màá máa mú fún yín ẹ lábala lábala ẹ ní ìpínlẹ̀ Èkó kan fi tó yín létí. Àṣírí máa tó tún sìn tó yẹ pé àdúgbò wọn, àdúgbò olómi ni wọ́n tó wá di pé táwọn òjò bá ti rọ̀, ojú ọ̀gbàrá náà máa ń dalẹ̀ sí. Òjò ó ti ń rọ̀ láti ọjọ́ Tuesday, ọjọ́ Thursday, òru gan ló ti bẹ̀rẹ̀ títí di àkókò tí mo bọ́ sórí afẹ́fẹ́ báyìí, òjò sì ń rọ̀. Ojú ọ̀nà báyìí, ẹ wò pọ́nṣán pọ́nṣán báyìí lórí. Ẹ jẹ́ pé ẹni tó bá mọ ara mú tẹ́ bá bẹ́ẹ̀ mi gan ṣe múra, tí òjò bá ń rọ̀, ará Èkó mọ̀ lójú tí o. Tí òjò bá ń rọ̀, ìmúra wọn, ẹ wá rí àwọn colour combination, oríṣiríṣi colour ni. Tẹ́lẹ̀mí bá to gbogbo ẹ̀ pọ̀ tán báyìí, eégún gan yájú ni, akógun gan ẹlẹ́bí àtúwá ṣe kí ni, àtúwá gbé rọ́bà lé awọ rọ́bà ẹ̀, ṣé rain boot lẹ́ ń pè, bàtà òjò kìgbìngbì onírọ́bà ẹ̀, ẹ̀ bá wọ̀ tán, wọ́n á tún wá wọ rọ́bà lé ẹ̀yìn, raincoat lé lórí. Ẹ̀ ń pé Èkó àkókò báyìí náà kan máa àwọn kan olówó mẹ́rin ni wọ́n lọ́dún. Tó bá dìgbà àkókò òjò, wọ́n á ta gbàdo, wọ́n á ta aṣọ òjò.
Tán pé raincoat, wọ́n á da rọ́bà tán fi ń ta rọ́bà tán fi borí, wọ́n á tà á. Àwọn àkókò òjò náà kan tán, wọ́n á tẹ̀pà, wọ́n á tàgbà. Tó bá tún yá, wọ́n á tún bọ́ sí ẹ̀sùn su, wọ́n á tún ta su. Tó bá ń ta kókò kan, èso náà máa gbájúmọ́. Tó bá tún wá ta kókò kan, àgàgà ọ̀gẹ̀dẹ̀ náà máa bẹ̀rẹ̀ sí ń tà. Wọ́n ṣe sun sísun bẹ́ẹ̀ náà máa bọ bíbọ̀ náà máa dín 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 olówó mẹ́rin. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á jẹ́ kí okòwò kókòwò ìta bá ń ṣe kó mọ́ wa lọ́wọ́. Ibi tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ní àkókò òjò yìí nípínlẹ̀ Èkó, no dull moment, kò sí àkókò rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́. Tẹ́ bá àwọn ẹni toríṣiríṣi aṣọ pọ̀ mọ́ra wọn, inú mi wá dùn, makeup dínkù lójú pópó. Àwọn tó máa lẹ̀ mójú báyìí, àgàgà jọ Friday tó bá ní party lọ, ẹ máa wò wọ́n báyìí ni wọ́n á ti lẹ̀ mọ́jú. Ṣùgbọ́n ojú ò jẹ́ kẹ́lòmíì lẹ̀ nǹkan kan, tó bá dé party ó lè lọ lẹ̀ o, àbínú sí i. Yàtọ̀ sí tìyẹn, ó làwọn aṣọ oríṣiríṣi tá à ń rí. Ẹlòmíì bàṣẹ bí mi tẹ̀sẹ̀ múra gbàtí mo fẹ́ múra, mo pààrọ̀ aṣọ ni torójò pa mí débi ni. Long sleeve lẹ mo wọ, long sleeve ẹ, aṣọ tápẹ̀ gùn bíi sweater ó ní mo wọ̀. Mo tún wá wọ sweater lápá kékeré lé lórí tó mú mi dọ́rùn báyìí. Ó yẹ yín, ṣé ẹ rí ẹ tẹ̀ fi sàlẹ̀ lẹ̀ orí aṣọ bíi mẹ́ta mo wọ̀ sísàlẹ̀ torí òjò náà ni. Mo wá lo rọ́bà sísàlẹ̀ orí, mo lo fìlà lé, mo tún wá lo face cap. Ẹ tó bá rí mi á rò pé ilé ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti inú mú náà mọ̀ pé ẹ̀ òjò ní tó tuntun bá kó sí nínú, bá kó sí nínú tọ́ báyìí. Ń tá rò Ọlọ́run ní jẹ́, ń tá bá rò Ọlọ́run ní jẹ́ kí ó bá wa. Gbogbo àlà ń gbàdúrà pọ̀ ọlọ́wọ́n jẹ́ ara ìsàn. Dókítà sì lójú òpó ní pé Olúwa jọ̀wọ́ bá má láìsàn má jẹ́ wa o. Ṣé mi gbàdúrà kí n lọ kó fún dókítà ni? Bá a ṣe ń gbàdúrà pọ̀ ọlọ́mọ jà rẹ jọ, tó jẹ́ pé dókítà ẹ lọ́ọ̀yà máa ní wọ ọlọ́mọ má jẹ́ wa, ọlọ́mọ má jẹ́ wa o. Ṣe ní pàdúrà sọ̀tọ̀ọ̀tọ̀? Ẹ̀yin tó ń ta pósí náà, Olúwa jọ̀wọ́ má jẹ́ wa. Èmi sọ pé ẹ̀ wọ́n ní fún pósí ta mí lọ́rẹ nínú oṣù keje ìpẹ́ láṣọ Ọlọ́run Elédùmarè. Wọn ní ẹrù tábìyàmọ̀ kì í tú, wọn ní gbé ká wa mọ́lé, wọn ní fi pósí ta wá lọ́rẹ, wọn ní dáwó fún wa ra pósí, wọn ní dáwó fún wa ra ilẹ̀ kíni ilẹ̀ sìnkú sí. Ẹ à ń gbàládùra pé oṣù àṣepé tí Ọlọ́run pé oṣù yìí fún wa, perfection month, láṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run máa ṣe ohun gbogbo tó dára nípa tiwa pé ní péré péré. Gbogbo ẹ̀yẹn lọ́jọ́ bí oṣù July, Kaftan TV, ẹ mọ́ sá lọ torí à ń máa gbé wa, a fẹ́ máa ṣàjọyọ̀ ara wa. Mo gbé oṣù tó kọjá, mo ní ìtẹ̀kùn sáwọn òṣèjọ́ òbí ní ọ̀dọ̀ wa yìí ni. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ká Sálàyé, a máa fi ń ṣe kóríyá fúnra wa. Ó ní oṣù keje yìí, gbogbo ọlọ́jọ́ òbí pátápátá, bẹ̀rẹ̀ láti Kaftan TV lọ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ́ ń wò mí lé, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kí ayọ̀ ọjọ́ ìbí, ẹ̀bùn ọjọ́ ìbí kò tẹ gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ kí àwọn gómìnà tán ti wọlé, àbí tán ẹ̀fẹ̀ fẹ́ wọlé, àbí tó ṣọjọ́ ìbí, àbí ọ̀sẹ̀, ẹ gbé wá fún wa níbí. Ẹ wo owó péréte báyìí la máa fi ṣe fún yín, kò ga ní lára. Ẹ̀yẹn ni mo fi kí yín káàbọ̀ yá lẹ́ẹ̀kan yàrá sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Mo ti sọ̀rọ̀ tàwọn alálàájì, mo sì fi dá yín lójú pé táwọn bá ti gàràfà, àǹfààní sì wà fún mi láti wọ Saudi. Ṣùgbọ́n nípínlẹ̀ Èkó, àwọn kan wà tó jẹ́ pé wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sọ pé kán dákun nítorí Ọlọ́run pé Saudi ò fààyè gba gbogbo wọn láti wọlé. Tó wá tún dà bẹ́ẹ̀ ni pé àwọn kan ti ráyè wọlé. Èmi wá mọ̀ bóyá àwọn bá private ní àbí tó bá jẹ̀bà lọ ni, èmi ò mọ̀. Ṣùgbọ́n kan ti wọlé sí Saudi báyìí. Tàbá tó wá fẹ́ wò náà, kí ló wá fà á tí Saudi fi ní àwọn ò lè fún wọn láàyè jù bẹ́ẹ̀ lọ? A ní carry over ni, Ọlọ́run ní jẹ́ a ní carry over. Ẹ wọ́n lẹ́gàá COVID-19 year 2020, Saudi ò fààyè gba ẹnikẹ́ni láàyè láti wọlé wá. 2021 ọdún tó kọjá, àkàn tún há, wọn jẹ́ kán wọlé, wọn láwọn ò tí ì ṣí bọ́dà fẹ́nikẹ́ni láti wọlé. Ṣé wá rí lọ́dún tán ṣí báyìí? Ọlọ́run o, ọ̀rọ̀ wá di bó lọ yá mi, ó bá di ẹni kíni, ẹ wá di ẹni tápò ẹ bá wú jù, òun ló máa wọlé sí Saudi. Ó sì wá jẹ́ pọ̀ nǹkan wà tó jẹ́ pé dandan dandan wọ́n ti ní lánìyàn kan Ọlọ́run ọba á jẹ́ káwọn wọlé, bí àwọn ọ̀rẹ́ mi Àdíjàtù Kúbúrà ẹ tó sọ pé òun náà fẹ́ lọ, mọ̀mọ́ rẹ̀ náà fẹ́ lọ. Ẹ kọ́ ló ń ṣàánú àkóṣe rọrùn fún wa ni. Ṣùgbọ́n bóyá tó bá máa dọdún tó ń bọ̀, àwọn tó ti lọ lọ́dún yìí àti dínkù, àti yọ wọ́n kúrò nínú tó máa lọ lọ́dún tó ń bọ̀. Èyí tẹ́ á ti gbìyànjú pé tẹ́ ti ń gbà ládùúrà pẹ́fẹ́ lọ́dún tó ń bọ̀, ní sùúrù o. Ẹ jẹ́ káwa kí náà pé àwọn tó ń bọ̀ látẹ̀yìn, backlog àbí kí lẹ́ ń pè, àwọn tó ti wà lórí ìlà, ẹ jẹ́ káwọn wọlé ná. Tó gbọ́n bá ti wá lọ, ẹ wá ṣe wàá máa gbéwèé tì í wọlé. Ṣùgbọ́n gbàgbà tó Ọlọ́run bá gbà láàyè láti lọ, Ọlọ́run á ṣe ní lọ́rùn. Àràfà lọ́lọ́bọ̀ ló máa jẹ́ fún wa. Ọlọ́run á gbà ní iṣẹ́ ìbádà tó dára.
Ìyẹn ní abala títì yẹn. Orúkọ mi, ẹ farabalẹ̀, màá tún sọ kí n tó parí ètò táyé bá gbà mí. Eléyìí wọ́n fi sọ ti ọ̀rọ̀ tobacco raises tax products. Owó orí tobacco mọ̀ gbẹnu sókè. Bàbá wa tó jẹ́ mínísítà ti ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ìlera, ìyẹn Minister of State for Health, Dr. Ọlọ́runníbẹ̀ Mamora, olófilé tó àwọn oníròyìn létí. Ó ní pé báyìí báyìí o, owó tobacco tí wọ́n mọ̀ san lórí sìgá, ó ti gbé owó lórí ní ìdá 30 nínú ọgọ́rùn-ún, ìyẹn 30% ló ti gbé lórí. Ó wá ní pé wọ́n wá sọ nípele nípele bó ṣe máa gbé sí i. Ara ẹ̀ náà ní pé wọ́n ní láti àkókò yìí lọ, owó ẹ̀ máa bẹ̀rẹ̀ láti ₦58. Èyí tó wà ní ₦58, ó ti di ₦84 per pack. Èyí tó bá jẹ́ pé igi 20 ló wà nínú ẹ̀, ó ti di iye tán, ó ti di ₦84 náà máa máa san lórí owó orí ẹ̀. Èyí tó bá ti jù bẹ́ẹ̀ lọ, ₦94 ni, tó máa di 2023. Ẹ̀ ńgbà tó máa fi 104, tó bá wá yá, á di ₦104. Ṣé wàá ràn kan tó yẹ pé ìkan tó wà tó ń pè ní orúkọ wọn náà ti ń pè ná, kí lẹ́ ń pè náà o, ṣúṣà àbí sáàsì lẹ́ ń pè ní ìkan báyìí tó máa ń gbé sínú, tó máa ń fà láti inú ìgò. Owó yẹn ló tiẹ̀ wá pọ̀ bá per litre yẹn, ₦1,000 ni, ó ti di ₦1,000. Ẹ dákun torí Ọlọ́run, nígbà téèyàn bá ń fi ₦1,000 mú fa, tó bá fà á lẹ́ẹ̀kan, Ọlọ́run ṣàánú, kọ́lọ́run gbàkóso ni o. Àwọn wá sọ fún wa pé ìgbésẹ̀ yóò gbọ́dọ̀ wáyé láti rí i pé àwọn gbìyànjú láti dẹ́kun àwọn àrùn tó jẹ́ pé ẹni wọ́n ní tó bá wù ní ẹni tó bá wù yàn jẹ, ẹ jẹ́ kí n sọ báyìí, wọ́n tó bá wù yàn jẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run Èdùmàrè kò ní ṣekú pa wá. Gbogbo ìgbà náà máa ń polówó ẹ̀ pé ẹni tó bá mu sìgá, ó ṣeé ṣe kó kú ní rèwerèwe. Pẹ̀lú gbogbo ìkìlọ̀ tí wọ́n fi sí ìpolówó yìí, lẹ́yìn tá a bá polówó ẹ̀ tán, àwọn kan sì ní pé nǹkan yàn láàyò gẹ́gẹ́ bí oúnjẹ ó nìyẹn. Wọ́n wá ní pé àwọn oníkẹ́ má mú, ṣùgbọ́n owó ẹ̀ máa máa lọ sókè. Wọ́n tó wá dàbí ọ̀rọ̀ tó yẹ pé mi fẹ́ fi kọ́lọ́fín wò ni pé nígbà tẹ́ ẹ ní kéèyàn máa mú ẹ̀, tẹ́ ẹ ní pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ dènà káwọn èèyàn máa mú, tẹ́ ẹ gbówó ẹ̀ sókè, pàtẹ́ tí ń gbówó ẹ̀ sókè láti jọjọ́, ṣáwọn èèyàn dẹ́kun mímu ẹ̀? Ìyẹn ẹ̀kan. Ìkejì, ẹ tún ní pé iléeṣẹ́ yín, ministry, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe àyẹ̀wò fínífíní láti fún àwọn iléeṣẹ́ tó ń ṣe tobacco tó dángájíá ní ìwé àṣẹ láti tún máa ṣe kínni, láti tẹ̀síwájú nínú nǹkan yìí, nínú iṣẹ́ yìí. Ẹ wá dàbí pé ọ̀rọ̀ yìí kò tí ayé yàn. Ẹlẹ́fẹ́ dẹ́kun kan, ẹ tún fẹ́ fáwọn kan níwèé àṣẹ láti máa ṣe. Ẹ ṣe ń dẹ́kun ni àbẹ́ tún gbà wọ́n níyànjú? Ibi tó wo tobacco gan ti wọlé àti ẹ̀kú lè sọ bóyá owó orí tẹ wá ń gbà lórí ẹ̀ yìí, ẹ fẹ́ mọ fi ṣe kí ni, ẹ fẹ́ fi mójútó ọ̀rọ̀ ẹ̀kọ́, ìwòsàn, ìlera, ojú pópó àmọ́. Ṣùgbọ́n àwọn táwọn mú kí nígbà tán ní ó ṣeé ṣe kán kún rèwerèwe, ibo iléeṣẹ́ kan sì ń tà á, ẹ tún fún wọn níwèé. Ṣé kìí ṣe pé ẹ̀yin ìjọba ẹ̀ ń takora yín? Yorùbá ní pé mọ̀fọ́kọ́ mi dọ́nà ìjọ kan làákọ̀ ẹ kúfẹ̀ẹ́ kan gbé gègé lé, ẹ gbé gbèdéke lé wípé ẹnikẹ́ni tó bá mú, ìjìyà wà fún. Àbí èwo làbúrò máa sọ pé ẹ à ń kí ọ nílọ ni, ṣùgbọ́n tó bá gbọ́ kìlọ̀, ìmọ̀ san iye owó báyìí. Ó ti yé yẹ̀yìn ara lé. Ọ̀dà náà, ẹ jẹ́ ká délé agbára, ká lọ wo nǹkan tán ní fún wa lọ́hùn. Ká Ṣàlàyé lónìí ọjọ́ Friday àkọ́kọ́ nínú oṣù keje, ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí, Friday àkọ́kọ́ nínú oṣù keje, ẹ̀yẹn ní ọdún 2022. A fẹ́ gba bí ìwọlé nínú àwọn ìròyìn wa tó hàn dé. Ọ̀rọ̀ yìí ti wà ń ta díẹ̀ táwọn èèyàn ń jíròrò lórí ẹ̀, lórí pé ọ̀rọ̀ tó ti ẹnu ẹni tó jẹ́ the Honourable Minister of Communication and Digital Skill, ìyẹn Pantami, ní ọ̀rọ̀ tó fi lélẹ̀. Ó ní pé ìjọba àpapọ̀ pa á láṣẹ fún gbogbo ilé ẹ̀kọ́ pé kí wọ́n ṣagbátẹrù ètò ẹ̀kọ́ tó lè fòpin sí Ọ̀rọ̀ àìníṣẹ́ tàbí kò síṣẹ́. Ṣámá ni wọ́n rí sọ ni ń kúkú rí sọ. Ṣùgbọ́n ọ̀nà wo ni àwọn ilé ẹ̀kọ́ ibi tí awuyewuye àtàtótónu ti fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀? Ò ní pé ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà ní ìjọba ń gbà láti rí i pé àwọn iléèwé fi òpin sí ọ̀rọ̀ àìníṣẹ́ tàbí kò síṣẹ́ nípa kíni ṣíṣe agbátẹrù ètò ẹ̀kọ́ àti ìgbẹ̀kọ́ èyí tó lè jẹ́ kí akẹ́kọ̀ọ́ kó wà ní òmìnira rẹ̀ láti dá iṣẹ́ sílẹ̀, láti gba èèyàn síṣẹ́, bí ó bá jẹ́ tí lè gbà hàn síṣẹ́ mọ́, láti dá iṣẹ́ sílẹ̀. Ó ti di oṣù kelòó tí ilé ẹ̀kọ́ ti wà ní títì pa báyìí. A mọ̀ pé ọ̀rọ̀ ICT ó jẹ́ nǹkan tí oníkálukú ń gbà, tó ń gbégbèsè, tó ń gbà lérò láti rí i pé òun jẹ́ ẹni tí ó ń tà tó ń rà. Ó rọrùn púpọ̀ láti ṣe àfihàn nǹkan téèyàn bá ń tà lórí àwọn ẹ̀rọ ayélujára wa nítòótọ́, ṣùgbọ́n kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gba ìgbẹ̀kọ́ lórí ẹ̀ bó ṣe lè lò ó. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n náà fẹ́ máa kọ́yàn, wọ́n kàn sọ lérèfé bíi pé àwọn gangan ni ẹni tí ó máa kọ́ wọn dunjúdunjú. Ṣùgbọ́n bíi tí ó yẹ kí wọ́n ti wá kọ́ dunjúdunjú, ó ti tó bí oṣù, ó ti lọ sí oṣù karùn-ún báyìí. Láti oṣù kejì ni wọ́n ti ti iléèwé pa. Bóyá ohun tí mínísítà wa wá ń sọ ni pé káwọn èèyàn gbégbèsè láti máa lọ sí àwọn iléèwé tí wọ́n yàtọ̀ sí tìjọba, èyí tí wọ́n ń kọ́ wọn nípa bí wọ́n ṣe lè ṣe wà ní òmìnira, wọ́n lè ṣe ìdókòwò láti tà, láti ra ọjà lórí àwọn ẹ̀rọ ayélujára wa. Èèyàn mélòó ló wá lówó láti lọ ṣe irú nǹkan báyìí ní ilé àwọn ẹ̀kọ́ tí aládàáni tó wà ní irú iṣẹ́ báyìí, tó wà lójúkò irú nǹkan báyìí? Yẹn làwọn èèyàn ń béèrè pé ṣé ìjọba yìí ó nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn? Mi ò fẹ́ dárúkọ mẹ̀kúnnù, mi ò fẹ́ dárúkọ mẹ̀kúnnù tó dàbí pé ní ìta wà nígbà kan a máa ń gbọ́ pé upper class, middle class and lower class. Èmi ò tiẹ̀ rò pé kíláàsì kan wà mọ́ ju pé òkè pátápátá, upper, upper, upper àti lower, lower pátápátá, ilẹ̀ pátápátá. Kò sí nǹkan tó ń pè ní middle class mọ́. Ẹ yẹ ká bèèrè lọ́wọ́ mínísítà wa pé ọ̀nà wo lẹ fẹ́ gbà láti rí i pé ilé ẹ̀kọ́ yìí ó wà lójúkò, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ ìjọba, torí bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ní agbára láti rán ọmọ wọn lọ láti lọ kàwé, ìbáà jẹ́ ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní o, girama ní o, àbí ti ilé ẹ̀kọ́ gíga. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní agbára láti rán ọmọ wọn lọ. Ṣùgbọ́n ìtẹ́ ń lọ sọ níbi tí ilé aláìṣẹ́ aládàáni tá a fẹ́ dárúkọ yìí, ó dàbí pé àwọn aráàlú ní kẹ́ wá jáde, kẹ́ wá sọ fún wa ọ̀nà wọn la fẹ́ fi rówó láti lọ gba ìgbẹ̀kọ́ níbi àwọn tí ẹ sọ yìí. Tòótọ́ wọ́n ní pé gbogbo nǹkan tá à ń kà nílé ẹ̀kọ́, certificate tó ń gbélé wa lọ́wọ́, tá a bá dé ta àkìmọ́ bá ṣe fẹ́ torí nǹkan tó kọ́ wa níta bá dé ta ó yàtọ̀ sí tá à ń bá pàdé lẹ́nu iṣẹ́. Lórí ètò ní ọjọ́ Wednesday lásán, tọmọkùnrin kan, ọ̀dọ́mọkùnrin kan tó wà nílé ẹ̀kọ́ yunifásitì ìyẹn tí a kọkà lẹ́pìnlẹ̀ Èkó ń bí, UNILAG, tó ní ọdún 2 ló yẹ kóun ti parí, ọdún 2 sẹ́yìn ló yẹ kóun ti parí ẹ̀kọ́ òun. Àǹfààní iṣẹ́ méjì ti yọ sí òun tóun ní àǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí pé òun ò tí ì parí ẹ̀kọ́ òun. Táwọn yìí sì ń béèrè sátífíkẹ́ẹ̀tì NYSC àti sátífíkẹ́ẹ̀tì tó ti parí school. Ó sì jọ nǹkan ó dẹ̀ ń jẹ́ ẹ̀dùn ọkàn fọmọkùnrin torí pé ó wù ú láti ṣe àgùnbánirọ̀. Aṣọ yìí ó wù ú gidigidi, ó wù ú lọ́kàn ẹ̀. Ẹ̀sùn ẹgbẹ́ mínísítà tó ní kí ilé ẹ̀kọ́ ṣe ìgbẹ̀kọ́ láti dẹ́kun kò síṣẹ́, mi ò ríṣẹ́ ká ṣe ilé ẹ̀kọ́ tó sì wà títì pa. Ọ̀nà wo la fẹ́ gbà láti rí i pé a fi òpin sí àwọn ọ̀rọ̀ kò síṣẹ́, agbanisíṣẹ́ tí ò ní takò nǹkan tíjọba ń ṣe? Ìyẹn ní abala títì yẹn. Ẹ jẹ́ ká lọ wo èyí tó tún fẹ́ dà bẹ́ẹ̀ o. Ní báyìí o, ẹ̀wọ̀n ọdún 15, 15, ni onílé tó bá gba oníjìbìtì orí ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn Yahoo boys, sílé. Ṣe nígbà tí mo ka ìròyìn yìí, ẹ̀yin èèyàn mi, mo kọ́kọ́ rẹ́rìn-ín ná pé ó má dùn ún sọ lẹ́nu o. Ẹni tó bá gba Yahoo boys sínú ilé, ìyẹn landlord àbí landlady, wọ́n lẹ́wọ̀n ẹ̀ wà láàárín ọdún 5 sí 15. Ṣùgbọ́n àjọ EFCC Tó gbẹ ẹnu ọ̀kan lára deputy director legal and prosecution tí ó sọ jáde, ó ní pé ẹ̀wọ̀n ẹni tó bá gba èèyàn sílé, oní yahoo boy sílé, 15 years ni. Èmi wá béèrè báyìí pé tó bá jẹ́ onílé gangan, landlord àbí landlady gangan, oní 419 kó oní yahoo boy, ẹ kí lẹ fẹ́ ṣe sí i? Òun gangan ni ó dà bẹ́ẹ̀. Èyí tó túmọ̀ sí pé ṣé ẹ máa gba kọ́kọ́rọ́ lé lọ́wọ́ ẹ̀ ni, àbí ẹ tó bá fọwọ́ ṣe kún òfin tẹ̀, tó bá lọ ṣẹ̀wọ̀n dé á padà? Ńgbà yẹn pọ̀ gan, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bó ṣe kọ́lé ẹ̀ gan, ó lè jẹ́ pọ́nà tó fi iṣẹ́ tó fi kọ́lé nìyẹn. Ẹ lè sọ, ẹ má dá dúró lórí ọ̀rọ̀ pé landlord nìkan àbí landlady tó bá gbàyàn sílé. Ẹni tí ó kọ́lé tó yẹ pọ̀ gan, 419 ni. Àti rí lẹ́kọ̀ọ́ tí landlord ń gbowó lé lọ́wọ́ èèyàn 15 fún yàrá ẹyọ kan àbí flat ẹyọ kan. Ẹni tó bá kọ́kọ́ kó dé òní onílé, ó sì fọ́ méjèèjì ní kọ́kọ́rọ́ lé. Ṣé kìí ṣe 419 nìyẹn náà? Ìyẹn ni ká máa rò ó, ká máa wò ó síra wọn. Nígbà nínú ọ̀rọ̀ wọn tó wá sọ síwájú, wọ́n sọ fún wa pé àwọn tí wọ́n ní ilé ìtura, ilé ìgbafẹ́, ìyẹn hotel owners, hoteliers, wọ́n ní kí wọ́n rí dájú pé ẹni tó bá wá gba yàrá, tó bá lodge, tó wá gba, tó wá sọ́dọ̀ wọn, kí wọ́n rí dájú pé kì í ṣe àwọn tó ń ṣiṣẹ́ yahoo yahoo, yahoo boys. Àwọn ní báwo náà ṣe fẹ́ mọ̀? Wọ́n ní báwo lẹ̀ ṣe ní mọ̀? Torí pé ẹ̀dá lè ṣẹ́ sílẹ̀ ò túmọ̀ sí pé ẹ̀ ní mọ àwọn èèyàn tí ẹ̀ ń bá dókòwò pọ̀. Wọ́n ní kò jọ rárá. Ẹ gbọ́dọ̀, ẹni tó bá gba yàrá lọ́dọ̀ yín, ìjọ tó fẹ́ lò, ẹ rí dájú pé ẹ gba káàdì ìdánimọ̀ ibi tó ti ń ṣiṣẹ́, ohun tó ń ṣe, ohun tó ń bó ṣe ń rówó, kẹ́ ẹ gbà kalẹ̀. Àwọn èèyàn yẹn láwọn òtẹ́ẹ̀lì ó dáa náà, nítorí pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ibi tó máa ń fara pamọ́ ṣiṣẹ́ ibi lélẹ̀. Páwọn olótẹ́ẹ̀lì náà wá fi wifi wọn sílẹ̀ pé kán máa lò ó lọ láti fi máa lu àwọn èèyàn ní jìbìtì. Àwọn á ní pé àti ìwọ tó ní òtẹ́ẹ̀lì àti yahoo boys tó gbé sí òtẹ́ẹ̀lì, tọ́wọ́ bá ti tẹ̀ yín bá, tọ́wọ́ bá ti tẹ yahoo boy yẹn báyìí, àti wọ́ àti yahoo boy tó gbé sótẹ́ẹ̀lì, wàá wá wí tẹnu ẹ lọ́dọ̀ ìjọba. Nítorí kí ni o ò ṣèwádìí tó tó kó tó gbà sí ọ̀dọ̀? Ṣé àwọn ọmọkùnrin tá à ń sọ yìí, ìmí ni wọ́n lè wà lótẹ̀ fún 3 months. Ẹ ó yẹ kí ẹni tó lòtẹ́ẹ̀lì náà lè fura pé ẹ nílé ni, ẹ lẹ́bí ni, àbẹ́ ẹ̀ níyàwó. Iṣẹ́ wo lẹ wá ṣe ní agbègbè yìí tẹ́ fi wà ní yàrá fún oṣù 3? Ẹ lẹ̀ ń jẹun, ẹ̀ ń mọtí, ẹ̀ ń ṣe kí náà pé ẹ̀ ń fa ẹ̀, wọ́n ta snooker, wọ́n tún máa ta káàdì, gbogbo ẹ̀ ló ń ṣe ń bẹ̀. Ọ̀rẹ́ tó bá ní pé ó yẹ káwọn náà wádìí wọn dáadáa, àwa náà fara mọ́. Ẹ wá jẹ́ ká lu bàbá wa Abdulrasheed Bawa lọ́gọ̀ọ́ ẹnu fún àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí. Ṣùgbọ́n ẹ tàn díẹ̀ dé ọ̀dọ̀ landlord tó bá jẹ́ pò gan-an lóníṣẹ́ láabi, ẹ tàn òfin yín náà dé ọ̀dọ̀ ẹ̀, kì í ṣe ọ̀dọ̀ àwọn tí ó gba 419 sílé gangan. Ẹlòmíì lè lóun ń ṣiṣẹ́ níbì kan, kó jẹ́ nígbà tó dẹ̀ máa bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí gbélé wọn, bóyá ó pàdánù iṣẹ́ láàrin oṣù 3, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i, wọ́n bá pè síṣẹ́ kan ló bá tọrùn bọ́. Ẹlòmíì sì rèé, oníṣẹ́ tó ń ṣe ń tòótọ́, ṣùgbọ́n àwọn tó ń gbé lọ́dọ̀ ẹ̀, àwọn boys, ó ti yé yín, iṣẹ́ tó ń ṣe nìyí. Ta lẹ wá fẹ́ mú báyìí? Ṣẹ́ni tó gba ẹ́ lọ́wọ́ landlord tó níṣẹ́ gidi lọ́wọ́ òun lẹ fẹ́ mú, àbí landlord tó jẹ́ pé òun àtẹni tó gbalé lọ́wọ́ ẹ̀ náà jọ ń dúnàádúrà, àbí àti landlord àtẹni tó gba àwọn boys sílé, àwọn àbúrò ẹ̀ tán jọ ń gbé, àbáwọn ọ̀rẹ́ àbúrò ẹ̀ tán jọ, àbọ̀rẹ́ ìyàwó, àwọn olè fẹ́ múnú wọn báyìí? Ẹ tanná sí òfin, ẹ tan ìmọ́lẹ̀ sí òfin tẹ́ ṣe dáadáa. Ìyẹn ní ọ̀rọ̀ ti ọ̀rọ̀ ẹ̀ landlord tó bá gba yahoo boys sílé, tọ́wọ́ òfin bá ti tẹ̀, ẹ̀wọ̀n ọdún 15, 15 years. Ìyẹn làwọn fi lọ sí lágbára ká lóun kan tán ní fún wa bẹ́ẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ní báyìí o, ọdípọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré ẹ̀, ó ti tó jọ́ 3 kan tí wọ́n ti ń tan ọ̀rọ̀ yìí káàkiri. Ọ̀rọ̀ wo náà ni ọ̀rọ̀ pé ìfọmọ ṣòwò ẹrú ní ọ̀nà ìgbàlódé, títa ẹ̀yà ara èèyàn, Láti lọ fúnyàn lówó láti wá yọ ẹ̀yà rẹ̀ sílẹ̀ fún àlàáfíà ẹlòmíràn. Ìyẹn ni ọ̀rọ̀ tí ó ti wà ń ta díẹ̀ fúnjọ́ mélòó kan tá yìí ń tàn. Ṣùgbọ́n lẹ́yìn tí ọ̀rọ̀ yẹn, tí ọ̀rọ̀ bàbá wa Senator Ekweremadu tó jáde pẹ̀lú ìyàwó wọn tọwọ́ ṣìnkún òfin tó tẹ̀ ní ìlú UK lọ́hùn, ìlú ọba lọ́hùn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, tó tẹ̀ tó yẹ pé ìyàwó àtọkọ gan ti pe iléeṣẹ́ NIMN lẹ́jọ́. Wọ́n ti pe, gẹ́gẹ́ bí ta kàánù wé ni o, wọ́n pe bódà kan pe immigration náà lẹ́jọ́, wọ́n pe ilé ìfowópamọ́ náà lẹ́jọ́ wípé àṣírí táwọn bò, wọ́n tú jáde. Tó ń gbà tèmi náà ka àwọn ìròyìn kan, NIN nọ́mbà ọmọkùnrin yìí wọ́n ṣe gbé jáde, ṣé kò léwu báyìí? Pàápàá jùlọ ní ìtọ́jẹ́ pé àwọn oníṣẹ́ láabi tó bá ti rí nọ́mbà yìí mú, ó dàbí pé kò sọ́nà àbáyọ mọ́, lọ́fẹ̀ẹ́ lófò ni wọ́n máa wọlé sínú gbogbo nǹkan tí ọmọkùnrin bá ní. Ìyẹn kọ́ níbi tá à ń bọ̀rọ̀ lọ lónìí. Tó bá di ọjọ́ 7 oṣù keje yìí, Ekweremadu àti ìyàwó ẹ̀ máa fojú hàn nílé ẹjọ́ ní ìlú ọba lọ lókè òkun lọ. Ṣùgbọ́n ọmọ tí ọ̀rọ̀ yìí kàn gangan tó mú eléyìí wá, tó bá eléyìí wá, èèyàn kan sọ lọ́sẹ̀ tó kọjá tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó ní kọ̀tún làwọn jọ wá kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ dàrò yẹn nu pé irọ́ ni, kò sí nǹkan kan kinní kan. Ọmọkùnrin yìí tó jẹ́ David Nwamini, Nwamini, bóyá Miracle lórúkọ ọmọ igan jẹ́ àti ẹ̀ lè sọ Nwamini. Ó wá sọ jáde, ó ní tilẹ̀ ń tọ́ lọ́hùn gẹ́gẹ́ bí n tó sọ tá a kà nínú ìròyìn. Ó ní pé òun ò mọ̀ pé wọ́n fẹ́ lọ yọ ẹ̀yà ara òun ni. Ó níbi tó ti ń ṣiṣẹ́ pọ́npọ́n lèèyàn kan ti fọ̀rọ̀ lọ òun pé, ah, ṣé o fẹ́ lọ lú òyìnbó? Ló kọ́kọ́ rẹ́rìn-ín, ó rẹ́rìn-ín yàngì pé òun kẹ̀ ẹnikẹ́ni tó ń rẹ́rìn-ín. Ó ní, ah, bó ló ti fẹ́ rówó, bó ní kò yẹ ṣe ìgbà ni wọn tó bá yà fẹ́ lọ ṣó fọkàn balẹ̀ ẹ òun léèyàn tó ń gbàyàn síṣẹ́ lọ́hùn, iṣẹ́ ló fẹ́ lọ ṣe lókè òkun. Ká tó wí ká tó fọ̀, ó náà ti mú un lọ bá èèyàn kan, èèyàn kan ti mú lọ bá ẹlòmíì, wọ́n ti yà ń fọ́tò, wọ́n ti gbé passport jáde. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n ní visa ti wà lórí passport òun. Ó wá ní nǹkan tó ń jẹ nínú ilé wọn, òun ò rò pé ìràn kan ti jẹrú ẹ̀ rí nínú ilé wọn. Táwa gbàgbé lórí ètò asọ́ lára pé ká fojú mi wò ohun tó ń ṣẹlẹ̀ sí Ike Ekweremadu àtìyàwó ẹ̀, pé ṣé kìí ṣe pé bóyá àwọn kan fẹ́ fi ọ̀rọ̀ òṣèlú, wọ́n fẹ́ fi kó bá bàbá yìí. A tún rò pé bóyá àwọn aráàlú náà tó lu jìbìtì, ìpè ìwọ wo, ìpè òkú rànyàn lọ́wọ́, àǹfààní ilé wa dé, ọmọ sọpọ̀ àtìlẹ́yìn tó fẹ́ lọ, ó yá lọ fún àná náà tó fi ẹjọ́ sùn lọ́hùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí ọmọkùnrin yìí ń sọ, kó tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kò mọ̀ pé òun fẹ́ owó kíndìnrín òun ni wọ́n ti fi gba passport fóun, gba visa fóun, fi sanwó bàálù tó gbé òun dé ìlú ọba. N tó ń rò pé òun lọ ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan ní. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ̀yin ará iléeṣẹ́ ń dé. Ọmọkùnrin ní ìgbà tó ń débẹ̀, wọ́n kàn sọ pé òun máa lọ sí ilé ìwòsàn, wọ́n fẹ́ lọ ṣàyẹ̀wò fóun kóun tó lè bẹ̀rẹ̀ iṣẹ́. Ó wá ń dúpẹ́ lọ́wọ́ dókítà tí ó ṣàyẹ̀wò fún, tó sọ fóun wípé, "Arákùnrin, ṣé o mọ̀ pé kídìní ẹ̀ ni a fẹ́ yọ láti fi dóòlà ẹ̀mí ọmọ lágbájá?" Ìyẹn ló wá pé ó lóun ò mọ̀, ó ní pé kò rí bẹ́ẹ̀. Dókítà ló wá pé àwọn kíni, àwọn agbófinró nílùú òyìnbó lọ́hùn, ní London, ní UK, pé mo ti rẹ́yàn kan tó yẹ pé agbọ́ àlùmọ̀kọ́rọ́ iná fi mọ́mọ́ ẹ wọ orílẹ̀-èdè wa ń bí, kò mọ nǹkan tó ń ṣe tó fẹ́ ṣe fóun. Èèyàn kan dẹ̀ ti sọ ní pé lórílẹ̀-èdè Nàìjíríà, anything goes ni. Tó bá jẹ́ dókítà wa, ilé ìwòsàn wa ń bí ni, tó bá ti béèrè pé kí tó bá ti ní ọ̀hún à kí ló kàn wọ́n, wọ́n máa dọ̀bẹ́ bò ni. Kò sí pọ́npẹ́ agbófinró kan pé a nírú nǹkan báyìí ń bí o, kí lẹ rí sọ sí? Kò sí yẹn, wọ́n máa dọ̀bẹ́ bò náà, máa ṣe tán máa ṣe. Wọ́n fẹ́ ká fojú kan wò báyìí, kó má yẹ pé UK náà mọ́mọkùnrin lọ, tó bá pé India àbí China ni wọ́n mọ́mọkùnrin lọ. Ṣé ẹ rò pé nǹkan tó tàn jáde ó máa tàn jáde ṣá? Ẹ̀yin náà wò, ẹ̀ ń béèrè bẹ́ẹ̀.
Ó dáa náà, ó dáa náà. Ọmọkùnrin yìí ó lẹ́bí, ó lára, ó léèyàn. Nígbà tí àǹfààní tó rò pé àǹfààní yìí ṣí sílẹ̀, gbogbo náà rawọ́ ẹ̀bẹ̀. Ó dá mi lójú pé wọ́n á ti lọ ṣe testimony nílé ìjọsìn. Kó nǹkan tó lọ, táyé bá yọ, á ti lọ ṣe testimony. Àwọn èèyàn ti pàtẹ́, wọ́n á ti fò sókè. Ṣé gbogbo àwọn nǹkan tó ń wá sọ́dọ̀ wa ló wà ní ìbámu pẹ̀lú ìlànà tọ́lọ́run fi fún wa? Orí ẹ̀dẹ́ kọ́lọ́ má ṣe fún wa. Ẹ nǹkan tọmọkùnrin sọ lélẹ̀ àti ìgbọ́ látẹnu àwọn tọwọ́ ṣẹ̀ fún òfin bá, bóyá irọ́ lọmọkùnrin ń pa àbírọ́ àbí òótọ́. Àwọn àti sọ fún wa pé ah, irọ́ ló pa o, a sọ fún ẹ̀ nǹkan báyìí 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 báyìí, ìwọ ló fẹ́ lọ ṣe o. Tàbí kó jẹ́ pé ẹni tí ọmọkùnrin ṣe atọ́kùn ẹ̀ dí ọ̀dọ̀ ẹ̀ sẹ́nitọ̀ wa ni kò sọ fún ọmọkùnrin, ṣùgbọ́n ó ti gbowó rọ̀bùrọ̀bù, ti ẹ bá wọ̀ọ́rì má bá ń gẹ̀ẹ́tì èèyàn tó máa fọ́mọ ní kidney, kó ti gbowó rọ̀bùrọ̀bù lọ́wọ́ sẹ́nitọ̀, kó má sọ, kó dẹ̀ sọ fún wọn pé mo ti sọ fún ọmọ yẹn, ó ti fara mọ́, ẹ má ẹ fi yẹn lẹ̀, fi yẹn, mo ti sọ fún, mo ti fara mọ́, ẹ já tòwé ẹ̀ ká ṣe gbogbo ẹ̀. Wọ́n tòwé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ṣe atọ́kùn bí ọmọkùnrin ṣe dé ọ̀dọ̀ ẹ̀ sẹ́nitọ̀ kó mọ̀, kó ti gbowó, kó máa sọ fún sẹ́nitọ̀ pé òun sọ fún ọmọkùnrin, kó yẹ kó àtọ̀ nìkan tó ń sọ fún ọmọkùnrin yìí. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa wò ó lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ìṣẹ́ tó mú kí èèyàn kó lọ ti ọrùn ẹ̀bọ páńpẹ́ tó máa kó máa gbẹ̀mí ẹ̀, Ọlọ́run bá ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣẹ́ ló fà á tó fi pé ọmọ Nàìjíríà ò tẹ̀ fẹ́ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà rárá rárá. Tó bá ní àǹfààní kan ṣí sílẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ṣetán láti tọrùn bọ́. Àìmọye àwọn tó yẹ pé wọ́n ti sọ ẹ̀mí wọn nù rẹpẹtẹ. Àkànú ìwé ìròyìn lọ́kùnrin kò pẹ́ kò pẹ́, àwọn bíi 46 àbí 36 òkú wọn ni wọ́n rí nínú mọ́tò ní ilẹ̀ Amẹ́ríkà, bóyá 36 àbí 46. Ẹ mọ̀ ọ̀nà tí wọ́n gbà nílùú Amẹ́ríkà, ẹ mọ̀ bọ́yẹ nínú ọkọ̀ yìí, ẹ kò sẹ́ni tó mọ̀. Wọ́n ṣe ọmọ Nàìjíríà máa wà lára wọn. Àwọn ẹbí wọn Nàìjíríà retí pé yẹ kó fowó ránṣẹ́, àti ìmọ̀ bí wọ́n ṣe débẹ̀, àti ìmọ̀ tí ọ̀rọ̀ kan Nàìjíríà. Ó ṣe ṣe kọ́ pé àwọn ẹbí wọn gan má ti gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Kò pẹ́ kò pẹ́ ìlà ìka nínú ìwé ìròyìn ìpè wọ́n rí àwọn òkú àwọn bíi bóyá 36 àbí 46, mi ìrántí dáadáa mọ́, nínú ọkọ̀ truck nílùú Amẹ́ríkà. Gbogbo wọn ti kú síbẹ̀. Bóyá mọ̀mọ́ fún wọn pa ni o, bóyá ibi tán ti sọ gbogbo àti yọ wọlé wọ kinní kan, ibi tán kó wọn sí tán ti sanwó gbogbo ẹ̀, ooru ló mú wọn pa síbẹ̀, kò sẹ́ni tó mọ̀. Ọmọkùnrin ooru ò mú pa, ṣùgbọ́n àárín yẹn òkùnkùn sì sú sí gbogbo ibẹ̀ lórí ọ̀rọ̀ tí ọmọkùnrin tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sẹ̀mí wọn nù látàrí pé kíni, wá lọ Malaysia, wá lọ China, wá lọ India, mo fẹ́ràn ẹ̀ lọ́wọ́ ni, tó yìí jẹ́ pé kí ẹlòmíì gan mọ nǹkan kan. Ẹ mọ fura sáwọn polówó tó ń wá sórí àwọn ẹ̀rọ ayélujára yín, work in America, work in Canada, for a scholarship and work in kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ tó bá tọrùn bọ́, ó ṣeé ṣe kó yẹ pé ọ̀run ló máa lajú sí. Ẹ jẹ́ ká máa yára wa ní ọpọlọ, wọ́n ní yára ẹ̀ ń brain, ká máa yára lọ́pọlọ lórí ètò Ká Sálàyé lẹ́yìn ẹni ká ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fúnra wa, àwọn ìgbésẹ̀ tó ní kálukú lọ́kọ̀ọ̀kan wá ń gbé, ẹnì kọ̀ọ̀kan wá ń gbé. Ó ṣeé ṣe kó jẹ́ pé tá a bá tàn mọ́lẹ̀, tá a bá farabalẹ̀ dáadáa, a rí i pé ewu ló wà ń bẹ̀. Ẹ sì má jẹ́ ká máa ṣe nǹkan pé mi ì fẹ́ kí lágbájá mọ̀, surprise mo fẹ́ fi ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlú òyìnbó. Ṣé fẹ́ di bá ó fẹ́ di ẹsẹ̀ bàálù ẹ̀ mú kó mọ́ fò ni, tó fi di pé àmọ́ sọ fún èèyàn kankan tó bá sọ báyìí, ẹ ó kù sọ́wọ́ ẹ̀. Ṣé fẹ́ di ẹsẹ̀ bàálù mú kó mọ́ fò ni? Ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ̀ ń ṣe. Mo máa ń sọ kinní kan pé mò ń bọ̀, kì í ṣe àdírẹ́sì o. Ọkọ ìyàwó dádì ẹlẹ́mìí àkàn máa ṣọ báyìí ni wọn lè bèèrè lọ́wọ́ tọ́mọ bá ní dádì bò lẹ́ ń lọ, mò ń bọ̀. Tí àwọn bá ní a dádì tèmi bò lẹ́ ń lọ, mò ń bọ̀. Tàbí kí ló dé, kí ló ń béèrè lọ́wọ́ mi fún? Mò ń bọ̀ kì í ṣàdírẹ́sì o. Jẹ́ kán mọ ibi tó ń lọ. Yorùbá ní sàn án báyìí láàárín ẹ, kò sí èrè nu pé ká máa ṣe kọ̀lọ̀kọ̀lọ̀. Jẹ́ kán mọ ibi tó ń lọ, kó lè jẹ́ kó lè tètè mọ ibi tó rìn sí. Timothy Adégòkè, èyí tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, ọmọ ilé ẹ̀kọ́ yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí kò bá nà tán fún ìyàwó ẹ̀ pé báyìí báyìí ni, ṣé ẹ rò pé a máa mọ ibi tí gbogbo àwọn àṣírí tó tú yìí ó máa tètè tú ni? Ìyẹn ní abala tìyẹn. Ká ṣe kí ni wọn lẹni tí ó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí wí. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá.
Àwọn iṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá, ẹnu ṣà ń kùn wọ́n ní gbogbo ìgbà. Àwọn wá ní pé torí ẹni tó ń kùn wọ́n yìí o, Force Disciplinary Committee àbí commission wọ́n bá dá a lẹ̀. Ìjókòó ìgbìmọ̀ tó ṣèwádìí ìwà ìbàjẹ́ eléyìí tó gbilẹ̀ láàrin ọlọ́pàá tí iléeṣẹ́ náà gbé kalẹ̀ tó ṣàfilọ́lẹ̀, ó máa wáyé, ó máa wá sí ìdánudúró lónìí yìí ní Friday ọjọ́ kìíní. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń taná wò di àwọn ọ̀gá ọlọ́pàá kọ̀ọ̀kan kan lórí kíni, lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Àwọn tí wọ́n wá tí wọ́n nípa tí ajere ọ̀rọ̀ yìí tó bá ṣí mọ́ lórí pé wọ́n máa gbé ìgbésẹ̀ tó nípọn lórí ẹ̀. Tí bàbá wa Àkálí bàbá tó fi gbégbèsè, Inspector General of Police tó gbégbèsè ẹ̀ ni pé ó ní kí a ṣe ní pé ilé là wò ká tó sọmọ lórúkọ, wípé òun kọ́kọ́ fẹ́ fọ ilé òun mọ́ kó n tó tàtàpò bọ́ síta. Táwọn bá fọ ilé àwọn mọ́, àwọn á tàtàpò bọ́ síta. Ibo náà fẹ́ tàtàpò bọ́ sí ìta tí wọ́n ń sọ̀rọ̀? Ẹ má gbàgbé, EFCC ti ń gbégbèsè báyìí. Landlord tó bá fún yahoo boys nílé, ó kéré jù 15 years ni, àbí ẹ ó máa fẹ́ wọn 15 years gbára, maximum of 15 years. Wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá náà máa jọ ṣiṣẹ́ pọ̀ ni. Àwa náà kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti inú ilé àwọn tó bá jẹ́ ọ̀gá ọ̀gá nínú iṣẹ́ ọlọ́pàá, tó jẹ́ pé gbogbo ìka 20 náà fi ń jẹun, bọ́n yẹn ń kọ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá sẹ́nu báyìí, náà tún gbé ẹsẹ̀ náà, ìka ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá náà tún kì í sẹ́nu. Náà sì ìwà jẹbánu, ìwà jẹbára, ìwà jìbìtì, ìwà ìlẹ́kọ̀ọ́, àìlèkóra ẹni níjàánu nípa pé kíni stop. Tí ò bá dúró báyìí, á máa fàbọ̀ ẹ̀, á sọ pé màá kò pa ẹ́ dànù, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó kàn pààyàn nípa kópa bó ṣe wù wọ́n lórí ₦50, lórí ₦100. Ẹ tẹ́ wá lọ wò wọ́n níbo náà. Ẹ tẹ́ bá fẹ́ ráṣìírí wọn dáadáa, eléyìí tí ẹ̀wọ̀n sí mi dáadáa ni ibi abatọ́ àlékò mi ibẹ̀ kú ọba ní ìyẹn pé iléeṣẹ́ ọlọ́pàá kan wà ń bẹ̀ níbi junction yẹn. Wọ́n máa ń dá mọ́tò dúró, ìwọ lọ báyìí, ìwọ dúró kélé kọjá, ó yá, ìwọ máa bọ̀, kélé náà lọ. Wọ́n máa ń ṣe tí mọ́tò bá ti ń bọ̀ látàgègè báyìí, ìbáà jẹ́ napep, ìbáà jẹ́ dánfó, wọ́n ti mọ́mọ́ yẹn máa bá ti ta kóró. Ó tẹ̀ táwọn ọlọ́pàá obìnrin yẹn, ó dà pé wọ́n ní nǹkan míì tó ń ṣe ní junction ju pé kán máa gbowó. Bóyá ọlọ́pàá ọkùnrin náà sì nà wọ́n náà tò wọ́n síbẹ̀ pé ẹ máa gbowó láti ojú pópó ń bì fáwọn àmọ́. Bóyá owó tán bá wá gbà náà, ọ̀gá kan wà nílé tán jábọ̀ fún. Tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀, ẹ̀yin náà sọ síta pé wọ́n jábọ̀ fún yín o. Tó bá pé wọ́n jábọ̀ fún yín, èyí tá a sọ yìí, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Kí ló dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá wa yìí náà ní yúnífọ̀mù yìí náà ni nájà fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà àìtọ́? Ẹ jẹ́ ká délé agbára ń díẹ̀ báyìí, ó tó nù nǹkan ní nǹkan. Ẹ mo ti sọ fún yín ní ṣókí ṣókí ṣókí. Ẹ tó bá fẹ́ kálákà gbádùn dáadáa, ẹ kó lọ sí Kaftan Online tàbí News Now Online tàbí Kovun Online tàbí kó lọ ra ìwé ìròyìn. Ẹ ra tó bá ṣe ra gbogbo ìwé ìròyìn, ẹ rí àwọn tó ra àṣà káàkiri inú àwọn ìwé ìròyìn ni, àṣà kiri ni. Ẹ tó bá ṣe ra gbogbo ẹ, kẹwàá lọ máa wò ó. Ẹ kálákà gbádùn. Ẹ àwa náà fi ṣe kí ni, àwa fi ṣàríkọ́gbọ́n. Àdúrà mi ni pé ayé ò ní fọ̀rọ̀ mi kọ́gbọ́n, àbí ẹ kò ní tó ṣẹlẹ̀ sí lágbájá, ìṣèkúṣe kan tó dáa, kémi náà ya ṣe kí ni, kí n ta mọ́ra. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn nǹkan tó ní pé láńlọ́ọ̀dù mọ́ jẹ́ kí ọ̀rọ̀ ajẹ́rẹ́ ọ̀wà ẹ̀ kò sí mẹ́ lórí kò tó gbégbèsè. Wọ́n bá jẹ́ mi ní láńlọ́ọ̀dù àbí láńlẹ́dì ni, máa yà gbogbo àwọn ará ilé mi tí mi tẹ̀ tí mọ̀ tẹ́lẹ̀, máa pè wọ́n ipe ẹ̀yin ara bí iṣẹ́ wo lẹ́ ń ṣe, mo fẹ́ ya fọ́tò yín, ẹ fíìlì fọ́ọ̀mù, ká fi pásítọ̀tù yín sára fọ́ọ̀mù báyìí, kí n wá fúnra mi láì sọ fún yín, màá ṣe kí ni, màá wá gba ibi tẹ́lẹ̀ tí ń ṣiṣẹ́ lọ. Mi tẹ̀ ní sọ, mi ní fún yín lára, màá lọ ṣèwádìí ara yín fúnra mi níbẹ̀. Ìyẹn ní ti abala eléyìí. Ẹ jẹ́ ká lè agbára tàbá padà dé. Àwọn tí a fẹ́ gbéyàwó lórí àkòrí lé nìyí, àwa náà ń bẹ̀ faralé. Ẹ ojú tẹ̀yin bá dẹ̀ fi wò ó, ẹ lè máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa ní 09057012081. Ẹ jẹ́ ká wo nǹkan tán ní fún wa nílẹ̀ agbára. Ẹ má gbé kúrò ńbẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Wọ́n ní àwọn Tí Olúwa bá ti so pọ̀, kẹ́nikẹ́ni kó má ṣe yà wọ́n, kí wọ́n lè jọ gbé dọjọ́ alẹ́. Láyé òde òní, àwọn nǹkan lóríṣiríṣi ló ń ya tọkọ-tìyàwó. Ìkíní irú ẹ̀, bí ò bá jẹ́ nípa ọ̀rọ̀ owó, á jẹ́ nípa ọ̀rọ̀ kíni ìgbónára, tàbí kó jẹ́ nípa ọ̀rọ̀ pé àìrọ́mọ àìlọ́mọ, tàbí kó jẹ́ nípa ọ̀rọ̀ ẹbí, tàbí nípa ọ̀rẹ́. Ẹ jẹ́ kí n dánu dúró lórí márùn-ún yẹn. Ṣùgbọ́n èyí tí a fẹ́ pẹ̀kẹ́lù, tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí lónìí yìí, ò ní pé ẹ nípa ọ̀rọ̀ tọkọ-tìyàwó, èwo nìwọ, èwo ló dára jù, èwo nìwọ fara mọ́ kí tọkọ-tìyàwó kan jọ ní àpò ìṣúwóná kan náà, joint account, tàbí kí wọ́n fúnra wọn ní kán gbé káàdì ATM ara wọn léra wọn lọ́wọ́ pẹ̀lú PIN ni o. Kì í ṣe pé gba káàdì dání kó mọ́ fún un ní ohun tó máa fi jẹ́ kó pọ̀ owó lẹ́nu ẹ̀rọ jáde, kì í ṣe yẹn là ń sọ. Bó ní tó túmọ̀ sí pé nípa ọ̀rọ̀ owó níná nínú ilé, owó ṣe ń wọlé, wọ́n ṣe náwó, wọ́n máa finú tánra wọn tán pátápátá. Wọ́n lówó báyìí ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ẹ̀ a mọ̀ pé lẹ́yìn owó owó ni, lẹ́yìn owó owó náà tún ni. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gba bí wọlé ìkan lára àwọn gbajúgbajà olóṣèré ni, adẹ́rìnpòṣónú ni, gbogbo ẹ̀ ló ṣáà máa ń ṣe. Ó ní láéláé kóníkálukú ṣe kíni, kó ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kàkà kíkìnì ń ṣakápò fẹ́kùn, kóníkálukú ṣọdẹ̀. ATM mi ṣé owó mi ni, òun mi ò lè fún ọkọ mi ní ATM káàdì mi, talkless pé kí n wá fún un ní PIN. Ah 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 ah, ẹ má jẹ́ ń dárúkọ ẹni náà torí àwọn ọ̀rẹ́ tẹ́ bá ara bí bá ń ṣe eré lórí, tẹ́ bá wo fọ́nrán wọn wọ́n ti ń ṣeré báyìí, ẹ máa wò pé ah, irú kan báyìí ló wù mí. Ẹ̀yẹ́ ọmọdé òní ṣé ní ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò nínú àwọn fíìmù fídíò tẹ́ ń wò yìí, ohun tó ti ṣẹlẹ̀ ni, ìmí ò dẹ̀ tí ì ṣẹlẹ̀, wọ́n pè ní fiction. Ẹ jẹ́ kí n pè báyìí, ohun tó ti ṣẹlẹ̀ àti tí ò ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run rí o. Ó lè má ti ṣẹlẹ̀ kó hàn sẹ́yìn ní apọ́dọ̀ wa ń bí, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ tó lọ́pọ̀lọpọ̀ sẹ́lòmíì. Ẹ jẹ́ ká wá wò bá ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí yìí. Ibo ni ìmọ̀ràn èrò ipe kọ́kọ àtìyàwó jọ ní joint account, ibo ló ti bẹ̀rẹ̀ gangan? Yorùbá táwa yìí ń dàgbà, àwọn ò rí bí nǹkan tí ò dáa, àrí bí nǹkan tí ó burú, àrí bí nǹkan tí ò rẹwà. Ṣùgbọ́n àwọn kan tó ti wà ṣáájú títí wa, wọ́n rí bí nǹkan tó jẹ́ pé rárá o, owó ẹ lowó ẹ, owó mi lowó mi. Àwọn kan tẹ máa ń pàṣàmọ̀ kan, wọ́n ní pé owó tíyàwó bá ní tìyàwó ni, ṣùgbọ́n owó tọkọ bá ní owó wa ni. Irú àwa yìí, a ní joint account, kò dẹ̀ pa wá lára. Àǹfààní wà ní joint account, ewu tún wà ń bẹ̀. Àwọn tó máa ṣe joint account, a jẹ́ pé àwọn méjèèjì ti rí i pé bóyá àwọn jọ máa níye táwọn máa fi sínú àpò yìí lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀, ìyẹn kan. Tàbí wáyé pé ìyàwó kì í ṣiṣẹ́ tó yẹ pé lè máa fowó sí i, ṣùgbọ́n ìyàwó ló máa ń wà ní agbègbè ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ pé a fẹ́ náwó àbá fẹ́ yọ owó kan, ìyàwó náà máa sábà tètè rí pè, tàbí ọkọ náà máa sábà tètè rí pè. Àǹfààní wà láti ṣe irú nǹkan báyìí. Ẹ jẹ́ ká tó wá wò báyìí, bóyá àwọn tó ń ṣe irú nǹkan yìí, ọkọ rí i pé bùlàbùlà òun pọ̀, ó sì yẹ pé ó yẹ ká máa ní àjẹṣẹ́kù, tàbí ìyàwó òun ní kò mọ owó kan lèyìn ò kí ń ná, àti aṣọ tó kàn án àtòdé tó kàn án ló máa tọwọ́ bọ̀ ló máa ná. Ọ̀rọ̀ ìṣúwó náà ni mò ń sọ yóò yẹn joint account. Ó máa dá wá dà pé jẹ́ ká kúfẹ̀ kan ṣe báyìí, tá a bá ti ní joint account, ẹ̀ kí lẹ sọ? Ẹni kò sí tó burú nù ẹ̀, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ máa jẹ́ signatory sí, àṣẹ yín ló fi máa jáde. Ẹ mọ̀ burú díẹ̀, kí ló dé? Ẹ lé lẹ́dàá, ẹ lé léèyàn, ẹ ní sùúrù náà. Kódà ibi tó wù kó yẹ̀ sí, ibi tó wù kó wọ́ sí, ibi tó wù kó balẹ̀ sí, ibi tó wù kó fì sí. Ẹ jẹ́ ká wò báyìí pé bóyá ìyàwó nì wọ́n pọ̀ nǹkan ní prudent spender, De wọ́n mọ bí wọ́n ṣe ń náwó, wọn nànàkúnà. Wọn tí wọ́n ní ìdí gangan òun ni wọ́n máa náwó lé lórí. Kì í ṣe pé tí jára sílẹ̀ lílò lè ba, kì í ṣe bí ọ̀rọ̀ lẹ̀ ni mò ń sọ. Àwọn nǹkan wà tẹ́ pé tẹ́ bá wọlé wọn, ẹ kàn rí gbogbo ẹ̀ jágbọ́n jágán. Àwọn pọ́ọ̀tù ayérayé ó wà nulẹ̀, ọkọ ló rà wálé o. Mo láwọn nǹkan tó jẹ́ pé blender tí wọ́n nìkan ní nínú ilé, nígbà tó tákòókò kan, ìyàwó ń fi blender tọrọ fáwọn èèyàn, rò pọ́n ń ta ni. Ó ti pọ̀ jù, wọn nílò jẹyọ kan lọ. Kì í ṣe blender ní kelójú pẹ́kẹ́pẹ́kẹ́ o, àwọn tó ń pè ní tó fi ń lọ atánulé, ìmí lè lọ ìgò. Nígbà tó yẹ bẹ́ẹ̀ sì fi tọrọ ni, nítorí túmọ̀ sí pé àǹfààní ó lè wà nínú kí wọ́n ní joint account, ṣùgbọ́n tó máa jẹ́ signatory sí ìyẹn ni ètò àfẹ́ mẹ́nu bàbá yìí. Tó bá yẹ pé ẹ ti wà ní joint account, ta ló láǹfààní láti jẹ́ pé òun ni ó yẹ kí ìpasẹ̀ ló yẹ kó máa gbà jáde? Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ìyàwó, ṣùgbọ́n ẹ jọ rò láàrin ara yín. Àwọn nǹkan tẹ́ máa wò gẹ́gẹ́ bí ìmọ̀ràn ò ní pé ṣé èmi nànà kùnà, ìyàwó mi nànà kùnà, ṣé ìyàwó mi ó jẹ́ ẹni tó mọ tara ẹ̀ nìkan, èmi ò mọ tara mi nìkan. Ìmọ̀tara ẹ̀ nìkan tí mo ń gbìyànjú láti sọ ni pé bóyá tí bùkátà bá wá láti ilé ọkọ, ìyàwó ayarí á ní owó yẹn nǹkan báyìí báyìí ṣe àlè yọnu ẹ̀, it's undone, no way. Ṣùgbọ́n tó bá jẹ́ títọ́dún ẹni, daddy wa, ẹ jẹ́ ká mú lára owó ká fi ṣe, tábà owó mi bá dẹ̀ dé, a fi ṣọ́ọ̀kì ẹ̀. Irú àwọn yẹn, ẹ gbọ́dọ̀ ṣe àlàyé ẹ̀ láàrin ara yín kẹ́ tó ní joint account papọ̀. Tá bá fẹ́ sọ pa ti ATM, ṣe mọ̀ pé èèyàn tiẹ̀ lọ́rọ̀ pé mo fẹ́ sọ pé lágbájá, mo fẹ́ sọ fún tàmẹ̀dù, ọ̀nà kan tẹ̀kàn lè fi kó jánu fún un òní pé ìyàwó mi gba ATM yìí lọ́wọ́, wánù mẹ́rin ni ló máa fi gbowó jáde. Ṣùgbọ́n gbogbo tó bá ti gba owó jáde ń bẹ̀, orí fóònù ọkọ ni alert ti máa dún. Ṣe rí i pé wọ́n ti ṣe check and balance? Tó bá dọ̀rọ̀ pé orí fóònù ọkọ ni alert ti máa dún, àwọn nǹkan báyìí ló lẹ́tọ̀ọ́ sí láti gbà ní àkókò báyìí. Bóyá fẹ́ sanwó iléèwé ọmọ, bóyá fẹ́ sanwó ilé, bóyá a fẹ́ ra oúnjẹ sílé, bóyá a fẹ́ pààrọ̀ aṣọ fáwọn ọmọ, a lè pààrọ̀ aṣọ fọ́mọ. Irú àkókò tójò ń rọ̀ yìí, mo ti ṣàlàyé bí ìmúra Èkó bó ṣe rí lákòókò yìí. Láti ọjọ́ Thursday òru lójó ti ń rọ̀ títí tí mo fi bọ́ sórí ètò báyìí, òjò ṣì ń rọ̀. Ìyẹn lẹ máa wò síra wọn. Ẹ̀ ń gbà tó bá di pé ó wá jọ ń torí Ọlọ́run, my dear, má jẹ́ kí owó yìí, kò sí nǹkan téèyàn, kò sí iye téèyàn gbà téèyàn lè rí nǹkan fúnra lọ́jà. Gbogbo ìgbà tó bá fẹ́ gbowó, má jẹ́ ó kọjá ₦50,000 lọ. Ìyàwó wa kù sọ ìyàwó láti jó lóòótọ́, bóyá tó nílò owó fún kò ju 20,000 tó nílò fún lọ, tó wá pé ọkọ mi sọ pé kò gbọ́dọ̀ ju 50,000, ó wá gba 50,000. Ṣó ti mọ̀ pé tó bá ti parọ́ ṣerú nǹkan, tó bá ti ṣerú nǹkan bẹ́ẹ̀, ó ti parọ́, ó ti ṣe àìsòótọ́. Ẹ jẹ́ ká pa méjèèjì pọ̀ báyìí. Èwo ni ó dára jù nínú méjèèjì? Èwo lẹ̀yin nífẹ̀ẹ́ sí? Ṣé kíyàwó yín gba ATM card yín lọ́wọ́, kẹ́yìn náà gba tiẹ̀ lọ́wọ́? Ṣe ẹ kì í ṣe joint account lẹ́jọ́ ní o? Inú àpò òṣùwò náà lówó ẹ̀ wà, bank account ẹ̀ lówó ẹ̀ wà, bank account ti yín ní owó títí yín wà, ṣùgbọ́n ẹ wá fúnra yín ní ATM card ara yín. Nǹkan tí mo wí yẹn, nítorí ẹ fẹ́ máa fi ṣe kí ni láti mọ bí ó ṣe ń náwó. Ṣẹ́yìn lè ṣe é? Ẹ lè ṣe é, ẹ lè ṣe é. Ẹ ṣe gan dáadé, ẹ ṣe gan mọ́mì. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ ní ojú ìwòye tèmi, ṣùgbọ́n tẹ́ bá máa ṣe, ẹ kọ́kọ́ wo nǹkan tá a sọ sẹ́yìn nípa kíni, báwo ni ìyàwó mi ṣe ń náwó sí, báwo ni ọkọ mi ṣe ń náwó sí. Àwọn kan máa ń pera wọn ní pé èmi ò mọ ìlà tó wó kọ ẹ láyé tá a wà yìí. Ó dáa kó mọ ìlà tí ó kọ dáadáa. Ó dáa kó mọ ìlà tí owó kọ. Àwọn ìnáwó kan, ìràkúra kan tí ò lẹ́tọ̀ọ́, tí ò bójúmu, tọ́pọ̀lọpọ̀ ń tọrùn bọ̀. Àwọn ìnáwó tí ó kàn ẹ́ lọ́wọ́, kàn ẹ́ lẹ́sẹ̀, àǹkárá ₦1,500, wọ́n gbé fún ẹ ní 4,000, wọ́n gbé fún ẹ ní ₦5,000.
Ó dáa náà. Ẹ wá atẹ́lẹ̀ wa sì ní wọ́n ti gbìnà yá báyìí. Wàá ra aṣọ 1,000 àbí ₦3,000, 7,000 ló máa fi ràn. Ṣé rọ mo pa ni? Mi kú parọ́, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ máa wò síra wọn báyìí, ṣé ìyàwó mi yẹn tó yẹ pé aṣọ ní rírà ní rà yìí? Ṣé à ń pẹ́ tẹ́ bá gba ATM card ẹ̀ lọ́wọ́, tó bá fẹ́ lo owó, bóyá kó sọ fún tẹ́ bá ní pin ẹ̀ lọ́wọ́ kẹ́ bá gbà wá lẹ́yìn tó bá ṣàlàyé tó fẹ́ fowó ṣe o. Tàbí ọkọ mi ATM card wà lọ́wọ́ wọn, ẹ̀yin dáàdì wa sì rè gbẹ̀rẹ́ lẹ́ máa ní wọ́n ṣègbéraga ẹ̀, báwo ni ìyàwó ṣe máa mọ bẹ́ẹ̀ ṣe ń náwó, ìbẹ́yìn lẹ́ ń ṣiṣẹ́ owó yín. Ẹ̀ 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 bò ní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo kó dífá ọ̀rọ̀ ọ̀run. Babaláwo ò dífá ọ̀rọ̀ ọ̀run mọ́ báyìí. Àràárọ̀ náà ń gbọ́n, náà ń gbé fàjọlẹ̀, àràárọ̀ ni wọ́n ń gbé fàjọlẹ̀. Nítorí kíni? Kò sí nǹkan tí èèyàn fẹ́ fowó ṣe tí ó bá yẹ, tó bá jẹ́ nǹkan tí ó tọ́ ló fẹ́ fowó yẹn ṣe, kó wá máa fọwọ́ para, kó máa dààmú kiri nítorí pé kí ni, kò ní àjẹṣẹ́kù síbì kan, kò dáa. Ọ̀gá mi kan tiẹ̀ máa ń sọ ó ní pé tówó bá ti dí ọwọ́ ẹ̀, má náwó tán kó tó yọ ètò fẹ́ fi pamọ́. Yọ ètò fẹ́ fi pamọ́, kó wá bẹ̀rẹ̀ sí ná, kó tó bẹ̀rẹ̀ sí ná ètò kù sọ́wọ́ ẹ̀. Kọ́ tí mò ń wí yẹn, owó tó dé sọ́wọ́ ẹ̀, bóyá 100,000 ló dé sọ́wọ́ ẹ̀ ń sìn báyìí báyìí báyìí, kọ́kọ́ yọ ètò máa fi pamọ́ sí àkáǹtì tí ATM card ẹ̀ wà lọ́wọ́ ọkọ ẹ̀ tí ò lè ṣe kí ni, tó lè kú gírí lọ́gbà, sí àkáǹtì tí ATM ẹ̀ wà lọ́wọ́ ìyàwó ẹ̀ tó yẹ kí ni, tó lè kú gírí lọ́gbà, àbí fi sọ kọ́kọ́ yọ owó yẹn síbẹ̀ náà. Ẹ̀hẹ́n, ṣé wàá rí 80,000 tó kù yẹn, inú yín lè yọ ọ́ náà. Daddy, mo fẹ́ fún yín l'allowance lóṣù yìí, ẹ ti ń gbìyànjú láti jọjọ́, èyí náà gba 10,000 kẹ́ fi ṣe nǹkan tó wì á máa di ó ti gbìyànjú láti jọjọ́ mi tiẹ̀ tí fún ẹ ní kankan, ó yá gba 10,000 kó lọ fi ṣe irun. Ẹ 10,000 fi ṣe irun kẹ̀, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Wọ́n ń ṣe irun 50,000, wọ́n ń ṣe irun 100,000. Bọ́ ní bí bọ́wọ́ bá ṣe mọ báyìí lèèyàn máa fi bọ́jú. Bẹ́ẹ̀ ni, ìyẹn ní ti ọ̀rọ̀ kí ni ATM card. Èwo wá lẹ́yìn wá níyàn láàyò tẹ́ ẹ lè dì mú gangan? Tàbá ní ká wò ó, wọ́n lè wo ló dára jù, tí tọkọtaya kí wọ́n ní àpò ìṣúwóná kan náà tàbí kí wọ́n ní káàdì ATM ara wọn lọ́wọ́, èwo ló dára jù? Mo máa gbà yín nímọ̀ràn, mo fẹ́ gbọ́ ni o. Ẹ máa gbà yín níyànjú, mi gbà yín nímọ̀ràn, máa gbà yín níyànjú. A fẹ́ gbọ́ èrò yín lórí ẹ̀. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ ẹ fohùn ránṣẹ́ sí wa lórí kíni 09057012081, tàbí kẹ́ ẹ bá mi pàdé lórí Instagram mi, Bákàrè Adéjọkẹ́ Julian, tàbí Facebook, Bákàrè Adéjọkẹ́ Julian. Ẹ lọ tẹ̀lé mi ń bẹ̀, èmi náà máa rí yín ketekete. Nǹkan tẹ́ ẹ bá ní lérò lórí nǹkan tá a sọ yìí, a fẹ́ gbọ́ nǹkan tí ẹ̀yin ará lè rí sọ tẹ́ ẹ ní lérò lórí ẹ̀, nítorí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo pátápátá báyìí ló kọ̀, kò sí nǹkan tó ń kápá sókè mọ́ báyìí. Nítorí kíni, àtọkọ àtìyàwó la gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa fi owó sínú àpò ìṣúwó náà. Tàbá tó fi sínú àpò ìṣúwó náà, joint account, ta ni signatory, ta ló yẹ kó máa bu ọwọ́ lu ìwé ká tó gba owó jáde, tàbí káàdì gbowó yín, ìyẹn ATM card yín, ẹ gbé fúnra yín láti kíni, láti kóra ẹni níjàánu. Èwo lẹ́yìn faramọ́, èwo lẹ rò pé ó dára jù lórí ètò Ká Sálàyé lónìí? Eléyìí la gbé yẹ̀wò, nítorí pé tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn eléré wa, eléré orí ìtàgé ni, ti fọ́nrán ni, talágbèéká ni, tẹlifíṣàn ni, ìgbéyàwó wọn báyìí oṣù 3, oṣù 4, pam, ó ti jábọ́. Èmi kẹrẹ ọdún 3, èmi àrọ́jú ọdún 5, ìgbàm, ó ti jábọ́. Èmi àti ìyẹn tó pé 24 hours wedding, ẹ̀yẹn ni Princess, yeah, ẹ̀mọ Princess, ó ní gbéyàwó 24 hours ni. Ó ló ńgbà tán ṣe ìyàwó tán, ibi tó ti ń ṣe honeymoon ló ti pé, "Ah, kí ni mo fẹ́ yìí?" Kí ló fà á? Lè sọ, kò sọ ìdí tó fi di pé òun ó dàbí pé wọ́n fi nǹkan bò ó lójú kò tó fẹ́ ọkọ ni. Ẹlòmíì kó tó di pé ó máa ní òun kúrò nínú ìgbéyàwó yìí, ó ti bímọ ẹyọ kan. Mo léèyàn tó jẹ́ pé ó ń sọ́dọ̀ la pé ògùn lọkàn fi fẹ́ òun. Ara àwọn gbajúgbajà tó wà ìlúmọ̀ọ́ká on air náà ni, on air personalities, ara wọn náà ni ó sọ pé ah, ògùn ló fi fẹ́ mi. Ọmọbìnrin wa dúró pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó fẹ́ kọ o, ṣùgbọ́n ó ti gbé gbèsè yẹn náà. N tó fà á tó fi ṣẹlẹ̀, Òun nìkan la gbé ògùn ló fi fẹ́ gbá àwọn bóyá ògùn ni ó ní jazz ẹ̀, ó ní jazz ló fi fẹ́ jazz ní kí ṣe rẹ tó yẹ kó ń fẹ́ nìyẹn. Irú èèyàn wo lẹ́yìn wá fẹ́? Ṣé ẹni tó yẹ pé ńgbà tẹ wà níta, ó fowó kẹ́yìn, ó fi ṣe kẹ́yìn, ó fi tọ́jú yín, ó ṣe gbogbo ẹ̀, ńgbà tẹ wọlé tán ló bá dé, ńgbà yẹn gan tẹ wà ń ta, ọwọ́ ẹ̀ ní ATM card yín wà, ọwọ́ yín ní ATM card yẹn wà, pàtẹ wá wọlé ló bá withdraw ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo sọ ṣáájú pé wọ́n ní kíní tí ò bá ṣe é rí ẹ ló máa ní kò possible. Irọ́ ni. Irú àwa yìí, àbá lọ́wọ́ òbí wa, mo bá lọ́wọ́ ìyá àti bàbá mi, ṣùgbọ́n ètè mi ṣe mi bá lọ́wọ́ òbí mi. Joint account làwa ṣe, àdẹ̀ nípalára lórí ẹ̀, àjiyàn lórí ẹ̀ rí, àtútọ́léra wa síra wa lójú lórí ẹ̀ rí, nítorí pé kí ni bàbá rẹ̀ pé tí owó ìbá wà lọ́wọ́ òun, òun ò ní ṣe nǹkan gidi. Oyè yìí lọ́wọ́ ó dẹ̀ pé èmi mi ò nànà kùnà láéláé. Ó ti yé yín, kí ló fẹ́ fi ṣe? Báwo kí ni ìwúlò ẹ̀? Àwọn orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi náà ní weakness tèmi o, I'm not perfect. Àwọn náà, èmi ní weakness mi. Ó kọ́ nǹkan tó kọ́ àwọn bẹ́ẹ̀ ni pé láàrin ọkọ àti ìyàwó, àjọ jẹ́ olùrànlọ́wọ́ fúnra wa. My weakness, strength mi wà nínú ó ń rí strength nínú weakness, mo ń rí strength nínú strength tẹ̀, weakness mi rí strength nínú weakness, nínú strength tiẹ̀, títí ẹ̀ náà ń rí nínú títèmi náà. Ó yẹ yín, ibi tẹ́mi ti weak, àwọn strong ń bẹ̀, so strength tí wọ́n ló ń gbé weakness tèmi sókè tí mo fi ní okun. Ó yẹ yín, bákan náà ni títí wọn náà lọ́dọ̀ ti tèmi. Eléyìí la fi gbára wa níyànjú lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ó yẹ ká bára wa sọ torí ọdún tún ti ń lọ sópin. Kí làwọn nǹkan tá a rò pa yẹ ká ti ṣe láti January títí July, June tó fi parí tá a ti ṣe? Ó ṣeé ṣe kó jẹ́ pé nípa ọ̀rọ̀ bí a ṣe náwó ní ọ̀rọ̀ yẹn ti mẹ́hẹ̀. Yẹ ká gbìyànjú láti ṣe, ká ronú jinlẹ̀ lórí ẹ̀, ká wá gbìyànjú láti gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe. Ọlọ́run Ọba Elédùmarè á ràn wá lọ́wọ́. Títí ọjọ́ Ajé tẹ́ máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí àkọ́tún ètò Ká Sálàyé, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńláyé fúnfẹ́ tẹ́ ní sí wa lórí ètò yìí. Bákan náà ni mo tún dúpẹ́ lọ́gbọ́n àtàjọ ṣiṣẹ́ pọ̀ ilé agodo lónìí, tán ro tòjò, tán sá sẹ́yìn, tán dúró sílé. Àdúpẹ́ púpọ̀ lọ́gbọ́n pátápátá, àtàmójú ẹ̀rọ, àtàgbóhùn sílẹ̀, àtẹni tó ń wago, àtẹni tó ṣe kíni tó ń wò mí níbi tí mo jókòó sí láti yàrá agbára tó ń po gbogbo ẹ̀ pọ̀. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pátápátá, àtẹni tó kùn mí ní kẹrẹyọ̀nù gẹ́gẹ́ bí pásítọ̀ mi Joseph Ọlánìyàn bó ṣe máa ń sọ. Títí ọjọ́ Ajé lẹ́ẹ̀kan sí ẹ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ojú mi torí ilé ní ẹ, mo rí yín náà, ẹ̀yin náà dẹ̀ rí mi. Àtúmọ̀ ara wa ní ọjọ́ Ajé. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo ti ń dúpẹ́ síwájú ni, torí ó dá mi lójú pé a máa tún ríra wa ní ọjọ́ Ajé. Òun wà àtún ohùn mi, ẹ tún máa gbóhùn mi lórí ètò Ká Sálàyé. Adúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ̀ ní sí Kaftan TV Yorùbá. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ọba ò ní pa náà ìfẹ́ náà. Ire, ayọ̀, ìdùnnú tí oṣù yìí kó wá ní bíbà, ó máa tẹ gbogbo wa lọ́wọ́ pátápátá. Lẹ́ẹ̀kan sí, happy birthday to all the July celebrants. Ìgbà ọdún ọdún kan ní fún gbogbo wa. Ó dìgbà kan náà.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.